Ilé ìgbìmọ̀ aṣòfin Èkó, ẹ ti mẹ́nu bà díẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ohun tó bà ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú jẹ́ púpọ̀. Ẹ̀yin bàbá lẹ jẹ́ fún wa, ṣùgbọ́n ṣé ohun táwọn kan ń tẹnu mọ́ ni wípé nǹkan tó ń pè lóṣèlú nìyẹn? Ǹjẹ́ a lè sọ wípé òṣèlú ló ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin Èkó?
Ọ̀jẹ̀lú ló ṣẹlẹ̀, kò ń ṣe òṣèlú. Sórí ńgbà tí gbogbo wọn bẹ̀rẹ̀ tó ń lọ sọ́tún tó ń lọ sósì, the godfather, bàbá lórí àpótí ẹ̀rí ló yàn wọ́n. Tá bá ní primary wà pé níbi kan wá, ẹni tó ní ìwọ ló ń lọ, ìwọ lọ wá nǹkan mí ṣe.
Tálẹ̀ sọ sà.
Olórí oko wọn ni, olórí oko Bọ́lá ni. That's the grandmaster. Ṣé o rí nǹkan tó ló sọ ni pé it is èmi, it is my party, I own it. Tó bá jẹ́ pé ìwọ náà ló ní as chief executive officer of the company, nǹkan tó bá wọn ẹ̀kọ́ ló máa ṣe. You can hire and fire. Ẹ ó dẹ̀ sọ fún wọn pé ẹnu wo làwọn tó ń kégbe yẹn fẹ́ sọ? Ta ló yàn wọ́n síbẹ̀? Ta ló yàn wọ́n síbẹ̀? Ó sọ fún àwọn tó kù pé now ibi tí ó pè mí lẹ́rìn sí, wọ́n á ní pé as a Lagosian, of course, à á fẹ́ kí sọ̀lúdẹ̀rọ̀ kó wà nù. Ṣùgbọ́n àwọn tí wọ́n yàn lọ́bẹ̀, ta ló mú wọn jáde? Tẹ̀wá ní kán sọ̀rọ̀. In our party, the structure ìyẹn ní sọ pé political ìrókò tree, the taproot tiwa is deep rooted. Ìyẹn ní kò tí ì ṣe fàya látijọ́ yìí o, pẹ̀lú gbogbo àbòsí tó ń lọ lọ́tùn lósì o. Èmi sọ fún gbogbo àtọ̀tún àtòsí kó kákú lọ wábi dákẹ́ ẹnu ẹ̀. Tó o bá lè dúró kó follow òfin wa, bọ́ta kó lọ síbi tó wọ̀n lọ dá tiẹ̀ lẹ̀. That is I will lead that battle, torí àwa náà kọ́kọ́ elect as managers of the party. A dẹ̀ gbọ́dọ̀ dá àwọn bàbá yẹn, torí nǹkan tó ń ṣe fún Nàìjíríà ní pé kán mú. This is the first national party in this country. Ṣé bẹ́ẹ̀ rí APC, Congregation of Strange Bedfellow, èmi ni mo ní o, I own the party. Àbí jíyàn kan lè jáde lọ́dọ̀ wa kó ní "I own the party", á lè dànù ní pẹ̀lú kòbókò. Now àwọn tọ́nà wọn lọ ṣe ẹgbẹ́ tó ń ṣe, as a Lagosian, I sọ pé ó yẹ kí àwọ̀ wa kan ṣe kí they can't take any decision láì jẹ́ kó reverse back to ẹni tó yàn wọ́n bẹ́ẹ̀. Ẹni tó bá mú ni wá ní kíni o là ń tẹ̀lé. Àbí wọ́n wò pé in a state, ẹni state exco, Nínú exco yẹn, ẹ ní àwọn elders, eh? Then ẹ tún ní àwọn bàbá kan ní ìgbẹ́jọ́, caucus members. Àwọn mo rò pé àwọn ẹni GAC, bí àwọn ṣe láwọn ní GAC, kí ni àti GAC àti CAG, kí ni gbogbo wọn wà? Ta ló dá sọ̀rọ̀? And then Mr. Governor, whoever is governor, is the leader of the party in the state.
Kò ṣe bí Èkó.
Bí Èkó kẹ̀, kí ni ta ló fòun náà bẹ̀? Ṣé bí àwọn tó náà dú kiri mo rá àbúrò mi Bánirẹ́ tó ń ṣe kí ló bínú ṣe kí ni tó jọ lòun ti ń struggle pé òun fẹ́ di gómìnà ni ó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́. Ẹni tó ń rò pé òun fẹ́. So tó bá jẹ́ pé yànyàn bẹ́ẹ̀ yẹn, nǹkan tèmi sọ ní kí àwọn aráàlú sì kàn la etí wọn, kàn la ojú wọn, kàn fi ojú wọn, kàn là á, kàn fi ríran ibi tí Ẹgbẹ́ tó máa ma sọ̀rọ̀ ní àwọn tí wà l'Ékòó, àwọn làwọn wọ́n win Èkó. Òótọ́ ni, wọ́n win lóòótọ́, wọ́n win lóòótọ́. Ṣé bí ó ṣe yẹ kí Èkó yìí rí ni? Ẹ wá ní kí Fáṣọlá sọ, àmì kí ló kọ ẹ, Sanwó-Olú sọ̀rọ̀, kí ló fẹ́ sọ? Ta ló fi bẹ́ẹ̀? Ẹ̀ṣẹ̀ bọ́ lóhùn náà lọ, àwọn ní ni o, mi ò sí bẹ́ẹ̀ o. Ó lọ sí Àbújá, olórí oko lòun ò rí. Personal company ló ń jẹ́ bẹ́ẹ̀, because ẹ wà àwọn ọmọ yẹn, 36 out of 4, and allegations wà, ẹ̀sùn tán fi kan Ọbaṣá. Ǹjọ́ jẹ́ kó tiẹ̀ dáhùn? Àbí tán bá fẹ̀sùn kàn ẹ́, ṣé wàá dá? Public office ló ní náà, kò ń ṣe private kìíní kankan. Wọ́n sọ pé ó jalè, wàá bọ́ta, wàá dẹ̀ sọ tiẹ̀ pé rọ́nà ń pamọ́ ẹ̀. Ẹ tún wà bòsí tó ń lọ ní National Assembly nípa ọmọbìnrin yẹn.
Natasha.
Ǹjẹ́ mo ti rántí party PDP ní àbí PDP member ní.
Natasha Akpoti.
Wọ́n fi ẹ̀sùn kan Senate President. Ah ah, ó yẹ ká Akpabio kó jókòó ara ẹ̀ jẹ́ o, torí ẹ̀yàn la o, ọmọ ẹgbẹ́ wa ni, ọmọ mi ni o, òun hùwà bẹ́ẹ̀ yẹn o. Tó bá jóòtọ́, tọmọ yẹn lọ sí gbangba tó sọ, ah, á dọ̀la o, á dẹjọ́ o. Kò ní ilé tọ́nà àwọn tó sàkẹ́ fún oṣù 6 sí. Àbòsí ni o, àbòsí ni o. Wọn tún wá ní sanwó oṣù fún àwọn ọmọ tó tún wá jẹ́ staff tó ń ṣiṣẹ́ fún, tẹ́jẹ́ pé àwọn National Assembly ló gbà, àwọn náà ní gbowó oṣù. Ah, kí ló dé alẹ́yìn? Irú kí ló lọ nínú party ìjà káwọn aráàlú bẹ̀rẹ̀ sí rírú èmi bọ́n ṣe ń rànù ìjọba o. Kò tún ní di lọ́la tán ni a ní kò sí báwọn ò ṣe jẹ́, àwọn làwọn wà ń bẹ̀. Tèkó sì ló ti yọ́ lẹ́sìn o, 36 yẹn ló ti ṣe báyìí, ṣe náà lọ jókòó náà ṣẹnu wẹ́ẹ̀bù ọ̀n mi fi
Wọ́n dọ̀tí wọn.
Wọ́n dọ̀tí ara wọn. Kò sẹ́ni tó dọ̀tí wọn, dọ̀tí ara wọn ni. Torí nǹkan tó làágùn fún tó déédéé gbà lọ́fẹ̀ẹ́ ló fò, wàá sanwó ẹjọ́ kan. Olúwa ló ń dún o, Olódùmarè ló ń dún, ló ń fi fùrọ̀ wọn hàn o. Wọ́n bá dẹ̀ ti ṣídi ara wọn síta bẹ́ẹ̀, káwọn èèyàn rọ fi ásìdì àtomi gbóná nìkan rọ sí fùrọ̀ wọn o. Wọ́n ń ṣe party nìyẹn, ṣé ẹgbẹ́ nìyẹn, ṣé àwọn yẹn náà fẹ́ manage àwọn tó lè sọ nǹkan tó wà nú àwọn members of their constituency ló yẹ kán gbé wá kán máa jà lórí ẹ̀. Gbogbo eléyìí tó ń ṣe, wọ́n fẹjọ́ kan bàbá yẹn, ó dẹ̀ wọ́n dẹ̀ ní pé àwọn yọ. Ó ní ẹ̀yin yọ, ṣé bẹ́ẹ̀ mi sọ ni kó padà síbẹ̀, èmi ni mo ní ẹgbẹ́. Your Excellency, Mr. President, kàdánkàdá, wáyò wáyò, tẹ̀jẹ́jẹ́ o.